Okay, let's go inside. Ẹ má bọ̀. Ẹ kú sẹ́ńbẹ̀ yẹn o. Very good. Ẹ má bọ̀. Mama.
Ó yá, ẹ wọlé.
Ah, mama. Ó ti set. Wow! Hallelujah!
Hallelujah.
Hallelujah!
Hallelujah.
Ẹ evangelist.
Yes, sir.
Ẹ bá a sún kí ní ìta lè ṣe cotton. Fine, fine.
Yes, sir.
Cotton yìí. Màmá, ṣe like ẹ̀?
Mo like ẹ̀.
Màmá, ẹ̀yin wá sórí bẹ́ẹ̀dì yín. Ẹ̀yin àǹtí, ẹ wá sórí bẹ́ẹ̀dì yín, ẹ jáwò. Ẹ wá sórí bẹ́ẹ̀dì yín. Ẹ sùn kẹ́ ẹ jáwò bó ṣe ń lọ ná.
Ẹ jókòó, ẹ jókòó.
Màmá, ẹ sùn káwò bó ṣe ń lọ. Ó yá yá. Orí bẹ́ẹ̀dì yín ni ẹ̀yin lẹ ní.
Bẹ̀rẹ̀ náà nìyẹn.
Ẹ̀yin lẹ ní o, ẹ̀yin lẹ ní nǹkan yín yá. Ẹ sùn káwò bó ṣe ń lọ ná. Jẹ́ ń jókòó lẹ́gbẹ̀ẹ́ màmá. Ee, ah. Ẹ bá a ṣe pápá ńlẹ̀ yẹn o. Ẹ bá a ṣe pápá yẹn ń disturb wa lórí bẹ́ẹ̀dì. Ẹ ah, what a wonderful God. Eléyìí ti set lọ́wọ́ kan báyìí. Ó yá, gbé bẹ́ẹ̀dì yẹn dáadáa. Fine. Màmá, bò ní?
Ó fine.
So set. Very good. Very good. Ẹ wo curtain yẹn, come. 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 We bought them. Màmá, ẹ máa bọ̀. Toothpaste. Màmá dà?
Màmá tó bọ̀.
Ẹ ń bá ń gba kínní. Toothpaste. Look at the bathing soap. Premier Cool gbogbo ẹ̀ lára.
Brush.
So we bought them three brush. Three brush. Màmá, sínú yín dùn. Kírìmù ìpara rèé. Ẹ ṣúọ̀. Ah, ìyàgbẹ́ rè o. Ìyàgbẹ́ rè o. Ẹ wò ó. Ó yá, gbèsè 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 bí down. Yóò máa tẹ́ bá ti ṣe báyìí. Ẹ tẹ̀ báyìí. Ṣe gbọ́? Omi ẹ wá dà. Ó yá, máa bọ̀ sóò tí wọ́n ṣe ń lò ó. Ẹ́
Máa bọ̀.
Máa bọ̀, súnmọ́ bí. Nílẹ̀ nílẹ̀, come on. Máa ṣá, máa já bàbá ẹ̀gbọ́. Máa ṣá bàbá. Eléyìí lẹ́nu bá ti yàgbẹ́ tán, ẹ yí eléyìí.
Tó bá ti yàgbẹ́ tán, yìí.
Tó bá ti yàgbẹ́ tán, ṣáwà lélẹ̀, ẹ máa ṣú mi báyìí. Eléyìí ẹ máa fi pọn mi bíbẹ̀. Glory be to God, hallelujah. Look at the curtain. Look at the curtain. Look at the curtain. Look at the curtain. Ẹ wo curtain yẹn, very fine. Ẹ wo bẹ́ẹ̀dì yẹn, ẹ wo gi bẹ́ẹ̀dì yẹn, fine gan. Wọ́n ti kún everything ti wà okay.
Ó fine.
Màmá, bò ní?
Ó fine.
Bò ní ṣe like ẹ̀?
Mo like ẹ o.
Ẹ já wọnú kitchen, ọ̀ya.
Mo like ẹ o. Ó fine o.
Wow, oya. Wow! Yeah! Ẹ bá yọ fóònù mi nínú tí mo ń tàjì. Ó yá, máa bọ̀. Wow! Wow! Yeah! Wow! Ẹ já sí window.
Pàtẹ́wọ́ fún Jésù o.
Ẹ lè tì í.
Wájú lẹ́gbẹ̀ẹ́ màmá. Wájú lẹ́gbẹ̀ẹ́ màmá.
Wow! Look at the pot. Ẹ máa bá mi share rẹ̀. Ẹ bá mi lè lọ́wọ́. Ẹ máa bá mi share rẹ̀. Ẹ máa bá mi share rẹ̀. Share, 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 share. Share, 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 share. Wow! Orogun, we bought everything new. New, new. We bought everything. Gbogbo nǹkan lára. Gbogbo nǹkan lára. Gbogbo nǹkan lára. Look at the pot. Look at the pot. Look at the plate. Look at the plate with spoon. Look at the plate. Look at asẹ́, asẹ́ àtàwọn kéèbomi, asẹ́ àtàwọn kéèbomi.
Eléyìí náà fi máa ń jọ èlùbọ́. Náà fi máa jọ ẹ́.
Àjọ.
Hey, look at the rest clothes. Ah, mo ní clothes. Look at the rest plate. Pẹ̀lú ṣíbí ẹ̀. A dozen, ó ju dozen kan lọ. Dozen kan àtàbọ̀ lára ṣíbí. Ẹ wo grinder. Look at the grinder. Gbogbo ọ̀bẹ, ṣíbí, ṣíbí rice, ṣíbí ọbẹ̀, ọ̀bẹ. Look at the knife. Wow, mama. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó ń wò yìí.
Mo dúpẹ́ o, mo dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣé o, iléeṣẹ́ yóò lè jóná bí ẹ.
Àmín. Ẹ máa ṣe ẹ.
Bí ẹ ti ń rówó náà.
Ẹ já sáré wọlé.
Ẹ ṣé o, Ọlọ́run ní dá yín dúró o.
Àmín.
Ẹ dúpẹ́, ẹ kúnlẹ̀, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Dúpẹ́ o, mo lóore, ẹ ṣé o.
Oya, oya, máa ń gbé síbí. Wow, I love this cabinet. I love this cabinet.
Ẹ ṣé o.
We bought Mama two stoves.
Mo dúpẹ́ o.
We did not buy gas. We bought two stoves. Two stoves. A dẹ̀ kan table yìí. Ẹ dẹ̀ wo, look here. Ibi tá ti máa dáná rẹ̀, omi wà níbí sórí ẹ. Ẹ máa bomi ń bì sí pot. Kásọ̀pá fẹ́ gbóúnjẹ kaná báyìí. A wà ṣe báyìí. Ẹ jẹ́ àyọ láìlọ́n orí ẹlẹ́. Ẹ bá mi yọ. Fine. Ẹ bomi ń bì báyìí. Sórí ẹ. Ẹ wá tì báyìí. Ẹ gbé rice kaná. Rice fẹ́ẹ̀ jiná. Àti gbómi àmàlà kaná. Ta ni ó rè lùbọ̀ fún wa? Ta ni ó ra ẹja láràn? Ta ni ó ra ògúnfe? Ee, ògo ni fún Jésù. Ògo ni fún Jésù.
Hallelujah.
Oúnjẹ fẹ́ẹ̀ jiná o. Mẹ́mẹ́ ilédè. Ẹ̀rọ lẹ́túkọ̀ wò. Ah, ẹja wọ pálọ̀. Kí ló ń ṣẹlẹ̀ ń pálọ̀? Kí ló ń ṣẹlẹ̀ ní sitting room?
Ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Two stove lára méjì náà ni. We bought two stoves. Two stoves. Two stoves. Ẹ máa pẹ́ láì débi lórí fóònù yẹn. Small phone yẹn. Lọ máa pè wọ́n. Ó yá. Wow! Ó yá, ó yá, ó yá, ó yá. Wow! Ẹ bá ń gba remote yìí. Ṣé wọ́n ti kága yẹn dé? Ṣé mọ́tò tí kò dé? Ẹ máa pè wọ́n, mọ́tò ń kó àga bọ̀. Mọ́tò yẹn ń kó àga bọ̀. Look here, can you see? Can you see? Ẹ wo fan. Look at the fan. Oh, atẹ́gùn yẹn fẹ́. Hey! Ẹ jẹ́ á yí eré ilẹ̀. Ó yá. As we can see, look at the new DVD, Plasma TV. Check it out here. Check it out here. Check it out. Check it out. Ẹ wo curtain yẹn. Very fine curtain. Tó sí pé wọ́n. Very fine curtain. Very fine curtain. Wọ́n ń gbé chair bọ̀. Wọ́n ń gbé chair, but they are bringing chair with motor. Mọ́tò ló ń gbé bọ̀. Nǹkan kan dá wọn dúró ni, something kept them waiting. They are bringing chairs. They are bringing table. And they are bringing their cupboard. Mọ́tò yẹn ń gbé bọ̀. Wọ́n máa gbé báwa ká tó parí live. They will bring it here before we finish this live. So look at this curtain. Look at this curtain. It's very cool. The curtain is cool. It's cool. Glass yẹn ń ṣí lọ. Ah, ó yọ̀ gan, mo like ẹ̀. Ó yọ̀, mo like ẹ̀. Wọ́n dẹ̀ ti kó, wọ́n ti ṣe net yẹn sí i. Wọ́n ti de net yẹn, as you can see. So look at it. Look at it. So they are bringing chairs. So mọ́tò ló ń dá wọn dúró. Eré làwọn tí ń wò ìmọ̀mọ́ ẹ jókòó, ẹja wéré. Ẹja wéré. Ee, màmá, ẹ dúpẹ́.
Mo dúpẹ́ o, mo dúpẹ́, mo mọ̀ lóore o, ẹ ṣé o, mo dúpẹ́ o, mo mọ̀ lóore, ẹ ṣé o, mo dúpẹ́ o, Ọlọ́run ọmọ bá bùkún yín.
Màmá, ẹ dúpẹ́ dáadáa o.
Mo dúpẹ́, mo mọ̀ lóore, Ọlọ́run ọmọ bá bùkún yín, ẹ ṣé o.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe lè fún yín àti màmá.
Ẹ máa ṣàdúrà, ẹ máa ṣàdúrà, ẹ máa ṣàdúrà.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ṣèyí fún mi, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o, ẹ ṣé, Ọlọ́run ọmọ bùkún yín o, ẹ ṣé o, gbogbo bí ẹ ti ń mówó náà kò ní gbẹ o.
Ẹ fi ẹgbẹ́ kìíní sí fáànù yìí.
Àmín Jésù.
Ẹ ṣé o.
Wow, fáànù yẹn ń fẹ́, ó ń fẹ́ gan. Look at it, everything is set. Wọ́n máa kó chair yẹn dé sí ẹjọ́ máa pè wọ́n pé ṣé wọ́n ti kọjá níbi odò yẹn. So mọ́tò ló ń gbé chair bọ̀, mọ́tò ń gbé chair bọ̀, mọ́tò ń gbé chair bọ̀. Ẹ tún màmá ẹ tún sáré lọ bí kitchen yẹn, Mr. Saheed. Ẹ ní kí Gabriel máa pe kó pè wọ́n, then ẹ ṣílẹ̀kùn yẹn ká tún wọ kitchen lẹ́ẹ̀kan sí i. Ẹlòmíì ò tí ì rí kitchen yẹn. Please share, we are happy today. Màmá, ṣé inú yín dùn?
Inú mi dùn.
Ẹ ṣú ọ̀pẹ inú yín dùn, màmá.
Inú mi dùn.
Tínú yín bá dùn, ó yẹ jó.
Ah, Inú mi dùn o.
Tí wọ́n ti kó dé? Kọ́ máa pè wọ́n kán jọ. I want people to see the chairs.
Inú rẹ̀ bá dùn kó bá mi gbé Jésù.
Look at the plasma TV.
Ẹ bá ń gbé ga.
Look at it. Look at the DVD.
Inú mi dùn.
Ohun tá a kàn tó mú dúró rè. Look at the curtains. Àwọn ilẹ̀kùn yẹn náà ti dúró. Àwọn ilẹ̀kùn yẹn náà ti dúró.
Inú mi dùn.
Gbogbo ilẹ̀kùn ti dúró pátá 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 pátá. We appreciate God for this.
Ayọ̀ mi kún o.
We appreciate God for this. Can you see? Ẹ jẹ́ àpọ̀lé bàbá. We appreciate God for this. Oúnjẹ ti jiná o. Oúnjẹ ti jiná o. Ẹ màmá, ibi ni màá ti máa jẹun àárọ̀.
Ọ̀dà.
Oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́.
Mọ́ínmọ́ín sì lèmi jẹ́ jù.
Mẹ́mẹ́ lẹ́ ń jẹ.
Ah,
Màmá àjọ máa jẹ mẹ́mẹ́ ni o.
Mo like ẹ̀.
Look at this, look at it. Look at this. It is, oh my God. It is amazing. Look at it. It is amazing. This is amazing. Wonderful. Abẹ́ bí yìí, wọ́n lè máa gbé nǹkan síbẹ̀. Wọ́n lè máa gbé ráìsì nǹkan nǹkan síbẹ̀. Ó bá dẹ̀ wù wọ́n, wọ́n lè gbé síbí. Màmá, abọ́ rèé.
Mo rí.
Àwọn abọ́ ìgbàlódé.
Mo rí o.
Ẹ gbàdá ní.
Mo ti rí o.
Ẹ bá ń gbé ráìsì bí.
Mo rí o.
Ráìsì, ẹ bá ń bu ráìsì bí. Spaghetti síbí báyìí.
Mo rí o.
Chicken síbí báyìí. Abọ́ mẹ́fà máa fi jẹun.
Mo rí o.
We appreciate God for this.
Mo ti rí o.
Look at it. The plates are designed. Àwọn abọ́ tó wà pa ni. A kàn ra just anything fún màmá. We bought her good things.
Mo rí o.
Good things, good things.
Mo rí, mo dúpẹ́.
We thank God. Ọlọ́run ṣé o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ̀ ní mọ̀ bànújẹ́.
Àmín o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Everyone who is doing this for mama, mama and her kids, ẹ̀yin ọmọ náà wáyé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe lè fún màmá àtàwọn ọmọ wọn. Thank you so much.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Mo dúpẹ́ o.
The Lord will bless you.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
The Lord will favour you.
Mo dúpẹ́ Ẹ ṣé o.
You will not know sorrow. You will not know sorrow.
Ẹ ṣé o.
You will not know sorrow. You will not know sorrow. Ẹ ní mọ̀ bànújẹ́. Ẹ pa màmá lẹ́rìn, Olúwa yóò pa yín lẹ́rìn. A pa màmá lẹ́rìn, Olúwa yóò pa yín lẹ́rìn. Olúwa yóò pa yín lẹ́rìn. Olúwa yóò pa yín lẹ́rìn. Sarah sọ nínú Genesis 21. Sarah said in the book of Genesis 21, Sarah wípé Olúwa pa mí lẹ́rìn, gbogbo ẹni tó sì gbọ́ yóò rẹ́rìn pẹ̀lú mi. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá màmá rẹ́rìn lónìí, ayé máa rẹ́rìn pẹ̀lú yín.
Àmín Jésù.
Ayé máa rẹ́rìn pẹ̀lú yín.
Àmín Jésù.
Ẹ ní lójú ẹkún.
Àmín Jésù.
Sarah wípé ta ló lè sọ pé Sarah ó fún ọmọ lọ́mú mu? Sarah said, who can say Sarah will give her breast to a child? Sarah ò mọ̀. Sarah did not believe so. Today, èní nílé ìpè 29 days. Buying this land, building this house, doing everything here, everything today makes it 29 days. Ta ló sọ pé ò lè ṣe nǹkan rere kọ́dún tó parí? Ẹ sí àrẹ lẹ́ẹ̀mẹsàn-án lẹ́ẹ̀mẹsàn-án. Irú ẹni bẹ́ẹ̀ ó máa gbọgbẹ́ ikú.
Àmín Jésù.
Gbogbo ń tẹ́ ẹ ti rò bẹ́ẹ̀ lè ṣe. Wo sà, ara wà nú ọdún yìí. There are miracles in this year. Ìyanu pọ̀ nú ọdún yìí. Oore pọ̀ nú ọdún yìí. Ẹ̀yin mélòó lẹ máa ṣàmì? Gbogbo tí wọ́n ti rò pé ẹ̀ lè ṣe yẹn, bàbá mi yọ̀ǹdẹ̀ fún yín nírọ̀rùn.
Àmín Jésù.
Àánú yóò yọjú ẹ̀ fún yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Ẹ gba ìṣerere.
Àmín.
Ẹ gba àánú.
Àmín.
In Jesus' name.
Amen.
Orun tí mú mi ẹja lọ sí màmá ẹ̀ra dúró bẹ́ẹ̀. Ṣé wọ́n ti gbé jáde náà ni? Wọ́n ń pè wọ́n, ṣé wọ́n ti kó lójú odò ni?
Wọ́n ti ń pè wọ́n.
Ojú odò tí mọ́tò yẹn takú sí, ó yẹ kán ti pè wọ́n náà.
Wọ́n ti ń pè wọ́n sà.
Chair yẹn máa dé nsìn, chair, table and wardrobe mẹ́tẹ̀ẹ̀ta la order pọ̀. Wọ́n ṣe ni ó dẹ̀ wọ alright gan. They are bringing it now. Wọ́n ní pẹ́ dé, ojú odò náà wà. Ẹ bá wa máa pè wọ́n ẹ̀jọ̀. Wọ́n máa bá wa pè wọ́n ẹ̀jọ̀. Yes, ògo ni fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Thank you so much. Viewers all over the world. Everything is set. Gbogbo nǹkan ti set.
Nǹkan ò tún lè jù báyìí lọ. Nǹkan ò tún lè jù báyìí lọ. Àá tẹ́jọ́ mi lè ṣe nǹkan dé báyìí, ẹ ṣé kò pọ̀ ni?
Ọlọ́run ẹ ṣé.
Ọ̀pọ̀ o.
Ẹ́ ó pọ̀, kódà ó pọ̀ pa.
Ọ̀pọ̀ o. Ọ̀pọ̀ o.
Ọlọ́run, ó pọ̀ gan. It is plenty. Ele within 29 days, within 29 days, jẹ́ síbí dáadáa bọ̀dá, within 29 days, 29 days. In fact, àtún fast tó.
Ọlọ́run ṣé o.
Àtún fast tó, àtún rest bí ọjọ́ méjì méjì ìlera wọn.
Ẹ ṣé o.
Tá a bá rest rárá pé wọ́n balẹ̀ láti bẹ̀rẹ̀ dókè, kí ló ṣe? 20 days wọ́n ti parí.
20, 15 days.
Kí là ń ṣe tó bẹ́ẹ̀? Gbogbo ẹ̀dá máa gbẹ. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
I have once tell you, this foundation can handle your building. This foundation can help you get land. This foundation can help you build house.
Yes.
Because we have building construction in our foundation.
Yes.
So we can handle anything for you. So by God's grace, ìbẹ̀rù Ọlọ́run ní kókó. Nọ́mbà tẹ́ fi bá mi chat ó ní 07054900751, 07054900751.
Hello.
Once again, 07054900751. Màmá, ẹ jókòó. Màmá, sẹ́nu yín dùn lónìí.
Ah, inú mi dùn o.
Màmá, ẹ súnmọ́ mi dáadáa, ẹ súnmọ́ mi, ẹgbẹ́ mi ni ẹ wà.
Ẹgbẹ́ yín lè gbọ́.
Ó yá, ẹgbẹ́ mi ni ẹ wà.
Inú mi dùn o.
Viewers all over the world, màmá, ẹ dúpẹ́, ó yá, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Mo dúpẹ́ o.
Ẹ ṣé o.
Mo mọ̀ lóore.
Thank you so much.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Thank you so much.
Mo dúpẹ́ o.
Viewers all over the world, thank you. Ẹ ṣé o. Thank you.
Ṣé ẹ lọ?
Thank you. Thank you.
Ẹ ṣé o.
Thank you for making mama happy.
Ẹ ṣé o.
Èmi kọ́ ni mo ṣe.
Àmín, àmín, àmín.
Ẹ̀yin ni ẹ̀yin lọ́lọ́run lò.
Ẹ ṣé o, mo mọ̀ lóore o. Ẹ ṣé o.
Ọlọ́run kàn jẹ́ kẹ́mi ṣáájú.
Ẹ ṣé o.
Ẹ̀yin gẹ́gẹ́ lọ́lọ́run lò.
Ẹ ṣé màá, mo dúpẹ́ o.
Ẹ ṣé o.
Ẹ ṣé.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé o.
Màmá kọ́ lẹ ràn lọ́wọ́. Foundation lẹ́ẹ̀pù.
Ẹ ṣé o.
Ọ̀dà o.
Bẹ́ẹ̀ ni, orúkọ foundation lẹ tún gbé sókè because foundation lẹ́yìn gbà wọlé láti ṣerú nǹkan báyìí fún màmá.
Ẹ wò ó, wọ́n ń lò dẹ̀. Ẹ ṣé màmá. Ọ̀dà màmá.
Màmá lẹ ràn lọ́wọ́, dẹ̀ nídàkejì foundation lẹ ràn lọ́wọ́. Ẹ ṣé o.
Ẹ ṣé.
Thank you, màmá. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Màmá, ẹ wá dúpẹ́, ẹ máa ṣàdúrà, ẹ máa ṣàdúrà, ẹ máa ṣàdúrà.
Mo dúpẹ́ o.
Màmá, ẹ ṣàdúà.
Ẹ ṣàdúrà, ẹ ṣàdúrà.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Gbogbo bí ẹ ti mówó náà, orísun náà ò ní gbẹ. Jésù ọmọ bá bùkún yín.
Àmín, àmín Jésù, àmín.
Ẹ ṣé o. Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Ẹ ní fọmọ ṣèrànṣẹ́ o.
Àmín Jésù,
Ó yá.
Ẹ ṣé o.
àmín, àmín.
God bless you, viewers all over the world.
Amen.
Ah, màmá, ọjà kan máa bẹ̀rẹ̀. Màmá said epo pupa, epo pupa náà fi máa bẹ̀rẹ̀. Epo pupa, palm oil, ìyẹn dúró bẹ̀. Number two, àti ìbá màmá ra oúnjẹ kankan sílé. We have not bought any food to the house. We have not bought any food stuff. Then number three ni pé we are opening this house on Sunday. We are opening this house on Sunday. Torí ẹ church wa ni màmá ń wá. Mama is one of the members in the church. Màmá dẹ̀ máa ń gbàdúrà gan pẹ̀lú àwọn ọmọ wọn. Àbí church wo lẹ̀ ń lọ?
Ṣọ́ọ̀ṣì wa náà wọ́n ń wá o.
Ṣọ́ọ̀ṣì wa ni.
Kí lorúkọ church yín?
Gabriel Adémọ́lá Amusan.
Kí lorúkọ church yín? Orúkọ pásítọ̀ kọ́. Orúkọ ṣọ́ọ̀ṣì yín, Àgbàlá.
Àgbàlá.
Àgbàlá Gabriel,
Àgbàlá kíni?
Àgbàlá Gabriel.
Àgbàlá Gabriel.
Apostolic Church. Ọmọ, ẹ jókòó.
Ẹ wí yàn fún Àgbàlá Gabriel.
Ọmọ, ẹ jókòó, ẹ jókòó. Àgbàlá Gabriel.
Àgbàlá Gabriel.
Àgbàlá Gabriel. The name of our church is Àgbàlá Gabriel Apostolic Church.
Ọ̀pọ̀ mọ̀.
Ẹ̀wà.
Ẹ̀ ibi ló wà ní Olúwo ní Ẹgbẹ́dá. My name is Gabriel Ademola Amusan. I don't know I'm gonna become a pastor. Ìyá bàbá mi lọ́lọ́run pè. It was the mother of my father that God called. Wọ́n dẹ̀ bí dádì mi. Kí dádì mi tó fẹ́ mọ́ ìmí, wọ́n ti díṣẹ́ fún dádì mi pé wọ́n bí ọmọ kan o, Gabriel nìkan porúkọ ẹ̀. Òun ló máa gbé ògo ìjọ yẹn ga. They told my dad that my dad will have a child and the child is gonna bring up the name of the church. Ògo ni fọ́nà.
Mo dúpẹ́ o.
Ìgbà tán gbà tí dádì mi bímọ àkọ́kọ́, obìnrin ni wọ́n bí. Ọmọ ẹ̀kejì ó lè mi. Wọ́n sọ èmi ní Gabriel pé sẹ́mi lọmọ tán sọ wọ́n mọ̀. Èmi mò ń dàgbà bọ̀, ìwà mi ò jọ tìránṣẹ́ Ọlọ́run. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. My dad passed away 22 years ago.
Hallelujah.
Dádì mi kú ní year 2000 ni wọ́n kú. Bá a ṣe ń dàgbà bọ̀ náà, mọ́ èmi nìkan ni wọ́n ń tọ́jú wa. Gẹ́lẹ́ tí mo bẹ̀rẹ̀ ìlù lílù ní about 2012, 2013, Wọ́n wá ń jíṣẹ́ fún mi pé iṣẹ́ ìrànṣẹ́ wà níwájú mi. Lọ́gán Olúwa tọwọ́ bọ iyè mi, ó sì pè mí. Ọlọ́run ṣe pè mí tí mo jẹ́ ìpè rẹ̀. Ọ̀dọ̀ ìyá bàbá mi náà mo ti bẹ̀rẹ̀. Orí bàbá mi sì wà. The mother of my dad is still alive, but my dad is no more alive. Ọdún yìí náà ni màmá mi kú, bẹ́ẹ̀ ìyá bàbá mi sì wà láyé. The mother of my father is still alive. Bí mo ṣe ṣe ìránṣẹ́ dè lọ́dọ̀ ìyá bàbá mi, Olúwa tún ní kí n tẹ̀síwájú, la fi wá tẹ̀síwájú wá sí Olúwo ń bí níbi tí Ọlọ́run ti gbé ìjọ ẹ̀ náà kalẹ̀. So orúkọ tó sọ èmi látilẹ̀ ó ní Gabriel Adémọ́lá Amúsàn. Orúkọ tí chọ́ọ̀tì girama mi ń jẹ́ ní Àgbàlá Gabriel. Wọn àdẹ̀ tí ìbí èmi ń gbà yẹn, wọ́n kàn sọ mí Gabriel ni. Ògo wá ní fọ́lọ́n. Nígbà táwọn náà débí, Olúwa ní ká má change orúkọ yẹn o, pé Àgbàlá Gabriel ká máa jẹ́. Ẹ wá wòye o, èmi ń jẹ́ Gabriel, wọ́n sọ chọ́ọ̀tì ní Àgbàlá Gabriel. Ẹ mọ interpret yòókù, ògo ní fọ́lọ́n lókè ọ̀run. So bórúkọ yẹn ṣe bá wá nìyẹn o. Ẹ mo sọ̀tàn yẹn kúkúrú, ẹ pé mo sáré yá sọ, mo sáré sọ ní, ògo ní fọ́lọ́n. Now a máa ṣí ilé ní Sunday. We are gonna open this house on Sunday. Gbogbo church wa máa jẹun ẹjọ́ torí nǹkan oríire ni. Gbogbo church tiẹ̀ ti ń dúró pé bó la ṣe fẹ́ ṣe, pé àwọn ń bọ̀. Ibi máa kún ní Sunday, ibi máa kún ní Sunday. Ah, ayọ̀ máa sọ̀kalẹ̀, inú àwọn èèyàn máa dùn. Ẹjọ́ number one, ah, etí màmá yóò máa jẹ, bó la ṣe máa ṣe, ibi tí kí ni ìyá yóò máa jẹ, kí ni wọ́n máa jẹ, kí ni wọ́n máa jẹ, kí ni wọ́n máa jẹ. Ẹ afẹ́ ra oúnjẹ sílé fún wọn. We want to load this house with food stuffs. Number two, we want to open palm oil for mama. Kọ́ máa ta epo pupa, kọ́ máa ta epo pupa. Number three ni pé kí a fẹ́ ṣe ráìsì àtẹja ní Sunday káwọn èèyàn jẹ. We want to cook rice and fish on Sunday that people may eat. Please, what do you want to support? Ẹ ṣé kẹ́ ń support wa o, ẹ ní jábọ̀ o, ẹ ṣé o, orí yóò ní gbàbọ̀dé. Thank you so much. Ẹ ṣé o, thank you. Ẹ ní rí bànújẹ́, orí yóò ní gbàbọ̀dé, ẹ ní máìní, ẹ ní farapa. Ah, ìyá mi Bọ́láńlé Amúsàn Victoria, ìyá tó bí mi lọ́mọ, máa sùn ré o, ògo ni fọ́lọ́run. Ọmọ tó bí sáyé, Ọlọ́run ń lò ó, ó ṣe gudugudu méje àyà mẹ́fà. April oṣù bẹ́ẹ̀dẹ̀ mi ni màá mi gbọ̀nà ọ̀run lọ. Ògo ni fún Jésù. Ẹ ẹ Olúwadé ní ká máa ṣe léyìí, ká máa tọ́jú àwọn arúgbó. Ó fi kíní ẹ̀ sí mi lọ́kàn. Àti ìbẹ̀rẹ̀ o, a ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni o. If you have anything you want to handle, maybe you want to buy land, maybe you want to build your house, call this foundation. We have every workers of them, they will handle it. Now, ta ló fẹ́ support wa? Ta ló fẹ́ support wa? Who wants to support us? Ẹ má bínú, mi fẹ́ gba time wa ni. That is why I am quick to speak. Like, I don't want to waste our time. That is why I am quick to speak. Mi fẹ́ gba time wa. Ìyá ibo la dé? Àwọn ọmọ náà nílò aṣọ, wọn láṣọ. Èló ni kákọ́ fún màmá kí màmá dì mọ́wọ́? Ẹ̀hẹ́n. So ibẹ̀ la ti fẹ́ bẹ̀rẹ̀. Felicia Abiodun, ₦20,000. Ah, ẹ bá ń pàtẹ́wọ́. Ó yá, máa ní wọ́n ṣe, ẹ máa ní wọ́n ṣe, ó yá, máa ní wọ́n ṣe, ẹ máa ní wọ́n ṣe, ẹ máa ní wọ́n ṣe o. Ẹ má dorí kodò, ẹ má dorí kodò, ẹ máa kúnlẹ̀ ni, ẹ máa kúnlẹ̀, ẹ má dorí kodò, ẹ máa kúnlẹ̀ ni o. Jésù nìkan ló ní ìdoríkodò, Ọlọ́run nìkan ló ní ìforíbalẹ̀. Ó yá o, ó yá o, ó yá o, ó yá o. God bless you, Mami Felicia Abiodun, 20,000. Ẹ ṣé o, àwọn náà sọ àwọn ẹni ẹ náà ni, ẹni ẹ náà ni mo tún wọn kí ni. God bless you, God bless you, God bless you. Ẹ ṣé o. Yes, ó yá, ẹ a máa dáná ní Sunday. We want to cook rice and fish on Sunday. For wọ́n ti gbé jáde, àwọn ẹ̀kan ti dé. Wọ́n ní mọ́tò wọn bàjẹ́ síbi ojú odò, ó di ẹ̀kan ti dé náà. Mo fẹ́ gbé kíní ẹ̀ life pẹ̀lú ẹ̀ chair, center table àti wardrobe. They have done it, but wọ́n ní wọ́n ń gbé bọ̀. Wọ́n mọ́tò wọn bàjẹ́ sí ojú odò, wọ́n máa dé. If ó yá, Yínká Oyèdélé, God bless you. Màmá wọn lẹ nílò freezer, God bless you. Ah, ẹnìkan ló máa fún 10,000 every month. Àbáwọ̀dà mo rí kíní ẹ̀ sìn. Tẹ́mì Foods, wọ́n láwọn máa fún yín 10,000 lóṣooṣù.
Tẹ́mì Food, 10,000 ní oṣooṣù. Màmá, ẹ dúpẹ́ o.
Dúpẹ́ o.
Ẹ dúpẹ́ o, Tẹ́mì Food.
Ẹ ṣé o.
Tẹ́mì Food.
Ẹ ṣé o. Mo dúpẹ́ o.
Ẹ máa ṣàdúrà fún, ẹ máa ṣàdúrà fún, ẹ máa ṣàdúrà, ẹ máa ṣàdúrà.
Ẹ ṣé o. Iléeṣẹ́ yóò ní jóná o. Iléeṣẹ́ yóò ní jóná, ní ṣubú ara ẹ̀ ní ṣubú ẹ̀mí o.
Àmín, àmín Jésù.
Ẹ ṣé o.
Àmín Jésù.
Ẹ ní ṣubú
We want to load food stuffs for Mama. We want to load food stuffs. What can you give? What can you? Ẹ má jẹ́ kò ní rẹ̀ wá lórúkọ Jésù.
Amen.
Fọláṣadé Oyèwọlé, ₦20,000. Ẹ ṣé, ẹ dúpẹ́. Tí bá ti ń bẹ̀, ẹ máa dúpẹ́. Ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́. Ẹ máa
Ọwọ́ yóò ní kásàlẹ̀ àpò, ẹ máa ṣàdúrà.
Ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́.
Ẹ ní sọmọ nù, ẹ ní sọmọ nù. Ẹ máa ṣàdúrà fún wọn.
Ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́. Ẹ ṣé o. Ẹ gbé kọ́tì yẹn rán.
Ẹ máa dúpẹ́ o.
Ẹ ṣé o.
Ó yá, pápápá pápápá, kó sáré.
Dúpẹ́ o.
Yes, I want to cook rice and fish on Sunday. Want to cook rice and fish on Sunday. I want to cook rice and fish on Sunday. Want to cook rice and fish on Sunday. Ah, a fẹ́ ṣe rice àtẹja ní Sunday. Want to cook two bag of rice. Two bag of rice. Two bag of rice is bag rice kan sin 37,000. Bag rice kan 37,000. Eh? So bag rice méjì, that's about 74,000 ní bag. So you can give us a bag of rice. A fẹ́ ṣe ní Sunday ká fi ṣí bíbá yìí. Bag rice méjì la fẹ́ ṣe. Want to cook two bag of rice. So you can give us a bag of rice. You can give us a bag of rice. Páálí ẹja pa ẹ ẹ ẹ páálí ẹja kan mélòó ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà? 40 or 60 kìíní kan. So a máa ra páálí ẹja mẹ́ta. Ah, Esther Jones, 10,000. God ọ̀sìdé ṣọ́sìdé wọ́n ti dé. Evangelist ẹ̀ máa bọ̀. This is the carpenter. Carpenter tó ṣe igi bẹ́ẹ̀dì rèé. Carpenter tó kan lérè. Carpenter tó mòye. His name is Evangelist John. Ẹ bá wa gbàdúrà fún wọn, kí ẹ bá wa support wọn. He is doing wonderful. Ẹ máa pè wọ́n fúnṣẹ́. Inú foundation ni wọ́n wà. Inú foundation ni wọ́n wà. Thank you so much. Ẹ ṣe. Precious ó já sọ pé rice báàgì méjì, 74,000. Mummy Precious ó já sọ pé rice báàgì méjì, báàgì rice méjì, 74,000. Rice ẹja páálí mẹ́ta, ẹja páálí kan is 25,000. Páálí mẹ́ta is 75,000. Ẹ jọ, ẹ jájọ sí i, nǹkan ayọ̀ ni. We want to open this house on Sunday. Please, it is good we open it. We will take it live. We will stream it live. We guys are gonna see it. A máa rí, a máa rí, a máa rí live yẹn. We are gonna see it. Yes, a fẹ́ ṣí bíbá yìí ní ọjọ́ wo? Ní Sunday, ní Sunday. So rice àpò méjì, rice báàgì méjì, that is 74,000. Ẹja páálí mẹ́ta, that is ẹja páálí mẹ́ta, that is 75,000. Ata, òróró, ingredient, ike, gbogbo ìyẹn tó fi dáná, 100,000 máa dúró fún ata, òróró, ingredient, gbogbo nǹkan tó máa fi ṣe pátá, ata, òróró, òróró tí wọ́n, òróró tí wọ́n, disposable plate, then àwọn drinks tá a máa ṣe. God bless you. Ah, Temi Food tó láwọn fún ní 10,000 ní ojoojúmọ́, ní every month. Wọ́n láwọn ti send 10,000 ti oṣù yìí báyìí. Wọ́n láwọn ẹ dúpẹ́ màmá.
Ẹ kí wọn, ẹ kí wọn.
Ẹ ṣé o, Temi Food, thank you. Ẹ ṣé o, ẹ ṣé o, God bless you.
Ṣé o, ọwọ́ yóò ní kásàlẹ̀ àpò.
Ẹ ṣé o.
Ẹ̀yin náà ò ní ráre o. Ẹ̀ ní ráre.
Àmín Jésù.
Ẹ máa bá gbà mú o.
Àmín Jésù.
Ẹ ṣé o.
Precious Ojasọpẹ́, $200, $200. Ah, that is about 150,000. Ah, ah, that's about $200. Ẹ̀mí Mummy Precious Ojasọpẹ́, Mummy Precious Ojasọpẹ́, ẹ̀ ní bàjẹ́.
Amen.
Ẹ dúpẹ́. Precious Ojasọpẹ́, $200, $200. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn o. $200. Hey! About 150,000. Yes, in fact, about 160 gan. Pẹ̀lú tí dọ́là ń sọ báyìí, 800 náà ń ṣe. So that's about 160. Yes, about 160, 160 ni. Ẹ ṣé mummy. Ah, wọ́n ti send. Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ọwọ́ yóò ní kásàlẹ̀ àpò.
Hello.
Ẹ ṣé o. Nọ́mbà tẹ máa pè mí sí àbí chat mi sí is 07054, ẹ jókòó, 900751. Ah, ẹnìkan send 5,000 naira, wọ́n ti kò dé. Ok. Ẹnìkan send 5,000, ta ní o? Lolly Atkins, Lolly Atkins, God bless you, ma. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn iná ṣe o, ẹ ṣé o.
Ẹ ṣé, àdúpẹ́ o.
God bless you. God bless you. Comfort Ademuyiwa Davis, 5,000. Ẹ dúpẹ́ wíyà. Ẹ máa dúpẹ́ sí ẹ.
Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ ṣé o. Ọwọ́ yín ò ní kásàlẹ̀ àpò.
Ẹ ṣé o.
Ah, ẹ mọ̀ ṣe o, ẹ ṣé gan-an ni, ẹ kú ìtọ́jú wa. Àmúre. Ẹ ṣé gan-an ni, ẹ kú ìtọ́jú wa. Ah, ẹ jókòó, màmá. Mo sọ pé a máa ráńjẹ sílé fún màmá. A máa ráńjẹ sílé fún màmá. So rice àpò 2 yẹn, 74,000. Ẹja pálí mẹ́ta, 75,000. Ó jẹ́ ló bẹ́ẹ̀ yẹn. Ó jẹ́ about 140, 149,000. Let's say 150,000. 150,000 ní rice pẹ̀lú tó fi máa ṣe 250, 250 máa bá níta máa ṣe church lọ. Yes, ó yẹ ká ṣí ògo ní fọlọ́run lókè ọ̀run. Ẹ ṣé. Tóní Akínlàbí, 10,000. Ah, God bless you, God bless you. Tóní Akínlàbí, ẹ ṣé o. Tóní Akínlàbí, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. God bless. Ẹ má bá ń wo comment yẹn bẹ̀ yẹn. Ẹ má bá ń wo, ẹ má bá ń wo, ẹ má bá ń wo. Yáyá, àwọn kan ní kí n check WhatsApp mi, so.
Daddy, ọlọ́pàá ẹ̀kọ́ ọmọ wọn wọlé kó jókòó náà.
Ẹ ó dà, ẹ má wọlé, ẹ jókòó yẹn, ẹ jókòó yẹn, ẹ jókòó yẹn, ẹ jókòó, màmá. Ẹ ń pa wà live. Ó yá o, ẹ ó yá, ẹ máa comment lọ. Ẹ begin to comment, comment. Ẹ bó ṣe ń lọ náà là ń tẹ̀lé. Ẹ ṣé o, ẹ ní mọ̀ bànújẹ́ o. Ẹ ṣé o. A máa ráńjẹ sílé fún màmá. Irọ́ o, a máa ṣí ọmọ mi, mọ́mí Honourable Abigail, ọmọ mi Honourable Abigail Olúwayẹmísí Akínọlá. This is a thing to celebrate. Oúnjẹ yẹn kò sọ pé ká má débi tá a máa dé, á débẹ̀, á jù bẹ̀ lọ. Kódà gbogbo ohun tó ti ń ṣe nínú ilé yìí, wọn dáná kankan. Tán bá ń ṣe foundation lé, ó yẹ káwọn èèyàn jẹun bẹ̀ tí wọ́n dáná. Please face front. Ìgbà tó ń ṣe foundation, when they were digging the foundation, we did not cook anything. When they were roofing the house, we did not cook anything. Now wọ́n fẹ́ kó síbẹ̀, they want to come into the house. At least we need to do something. Gbogbo church fẹ́ bá wọn yọ. Mama is a church member. Church member ni mama. Mama is doing very great. Mama is doing very good. Nǹkan oríire ni ẹ̀, ó yẹ ká yọ̀ lọ́jọ́ yẹn. Kánkàn jẹ rice náà ibẹ̀. Church pọ̀, àwọn ará àdúgbò, gbogbo èèyàn ti ń káàkiri ilé yìí. The kí náà gbórúkọ ẹ̀, òkìkí ilé yìí, the fame of this house has gone far. Òkìkí ilé yìí ti lọ gan. Ẹ wo àtàwọn family tí wọ́n ti yẹ̀yẹ́ wọn, àtàwọn tí ò ṣe yẹ̀yẹ́ wọn, ẹ rí wọn bí Sunday, wọ́n ti gbọ́ròyìn, wọ́n ti wo orí afẹ́fẹ́, fídíò yẹn ti rìn jìnnà. So a máa dáná. Ẹ má bínú, please, please, let's cook for them on Sunday. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́, ẹ̀yin if you ẹ̀yin tẹ́ fẹ́ ká dáná, ó yá, ó yá, ẹ̀yin tẹ́ fẹ́ ká dáná, ẹ já máa sọ̀rọ̀. If you don't want us to cook, please talk. You know I always listen to advice. Tẹ́ ẹ bá fẹ́ ká dáná, ó yá, ẹ máa sọ̀rọ̀ báyìí. If you don't want us to cook on Sunday, you can say, "Pastor, no worries, ẹ má dá nǹkan kan, a dẹ̀ máa gbọ́ sí yín lẹ́nu." Ó yá, máa sọ̀rọ̀. My WhatsApp number is 07054900751. The WhatsApp number is 07054900751. Ẹnìkan ló máa support yín. Ọlálẹ́kan Afọláyan, I will support mama. God bless you. Mama money give her, don't use the money to cook. Ó dáa, ó dáa. Mama money give her, icons lẹ́kàn. Okay, ẹ ṣé. Honourable Abigail Olúwayẹmísí Akínọlá, 10,000. God bless you.
Amen.
God bless you.
Yeah, òun náà là ń sọ, cooking is thanksgiving. It is thanksgiving. If you don't want us to cook, please talk o. You know I always listen to advice. Please, if you don't want us to do that, let's know. A dẹ̀ máa cancel ẹ̀. A máa pray sílé, kálukú dẹ̀ máa máa lọ lé wọn. If you don't want us to cook, please, please. Ibi náà láti máa dáwọ́ tá a fi máa dáná o. Owó tá à ń dá yìí, á fi ra the money we are contributing now, we will use it for mama's business and we will load food for her inside the house. A máa load oúnjẹ sílẹ̀ fún wọn. A máa load oúnjẹ sílẹ̀ fún wọn nínú ilé. A máa load oúnjẹ sílẹ̀ fún wọn nínú ilé. If you don't want us to cook, please say. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ ká bá wọn dáná. Hello. God bless you. Yes ma, yes ma. Ẹ ra ma. Ah, God bless you ma. Ẹ ṣé ma. God bless you ma. Ẹ ṣé mọ́mì. Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́.
Wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́ ma. Wọ́n máa gbọ́, màmá náà ń gbọ́, màmá ń gbọ́. Ẹ ṣé ma, ẹ ṣé ma. Thank you ma, thank you ma. So God bless you. If you don't want us to cook, please. Ẹ jọ̀ọ́, you know I always listen to advice. I will never do my, torí àjọ ń ṣe ni. Èmi kọ́ ni mo ní foundation, ẹ̀yin lẹ ní. I'm not the owner of the foundation. Ẹ̀yin tẹ́ ń wò wá, those that are watching us and supporting us and commenting and sharing, those are the ones that own the foundation. Gbogbo ẹ̀yin màmá wa yẹn, ẹ̀yin bàbá wa yẹn, UK, US, káàkiri Nàìjíríà, Canada, France, Germany, gbogbo bí tẹ́ wà, ẹ̀yin lẹ́ ń darí foundation yìí. Ọlọ́run Fèmí síwájú ni. So ṣẹ́ẹ̀dẹ̀mọ́ tán pè ní aṣíwájú? Aṣíwájú kọ́ náà, aṣíwájú kọ́ ni ọ̀gá o. Ọ̀gá yàtọ̀ sí aṣíwájú. A boss is different from a leader. A boss is always selfish on his own. A boss is always selfish on his own. He will always want to do whatever he likes. But when we are talking about a leader, a leader leads by example. A leader always leads by advice. So a leader always listens to the followers. Aṣíwájú yàtọ̀ sí ọ̀gá. Mi è sọ̀gá. Ọlọ́run tó fi mí sí aṣíwájú ni. Ẹ̀yin gangan ní foundation. Ẹ̀ sì ní jábọ́.
Amen.
Ẹ̀ ní jábọ́.
Amen.
Ẹ̀ ní jábọ́.
Amen.
Ẹ̀ ní jábọ́.
Amen.
Wọ́n ní ká dáná o. Wọ́n ní ká dáná o. Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Wọ́n ní ká dáná o.
Ẹ ṣé o.
Rice báàgì méjì, 75, 74,000, 37,000 ní bag ní rice. 37,000, 37,000 ní bag rice kan báyìí. Àmín, àmín. So àwọn èèyàn ní ká dáná. Thank you. Ṣé wọn ìtàgàdé ni? Ẹ pè wọ́n pé kí náà ṣe lójú odò tó bẹ́ẹ̀. Mo fẹ́ kí life gbé àga yẹn. Mo fẹ́ kí life gbé sọ́tidé.
Ó dà wọ́n ní mọ́tò, bóyá mọ́tò yóò ṣiṣẹ́ mọ́.
Ẹnìkan wá mọ́tò mi kan kó sínú ẹ̀ náà tí ò bá ṣiṣẹ́ mọ́. Èwo ni wọ́n gba mọ́tò tí ò ṣiṣẹ́, mọ́tò wa takú sójú odò.
Wọ́n mọ́tò dẹ̀ gbowó.
Ó mọ́tò dẹ̀ máa gbowó. Àpọ̀ ṣọ́ọ̀ṣì o. Two bag ni o, is two bag, please. Church wa pọ̀.
Á pọ̀.
Àwọn ọmọdé ìbẹ́ máa ń wo program wa. If you do gbogbo church pátá náà fẹ́ bá wọn yọ̀. Gbogbo church, àwọn àdúgbò, family. So rice àtẹja, rice àtẹja ni, rice àtẹja. It is rice and fish.
Wọ́n sì jẹ.
Àwọn yẹ̀yẹ̀ náà máa wá. Hello.
Dandan ni wọ́n sì jẹ.
Ẹ rà mà. Yes ma. Ẹ ṣé mọ́mì. God bless you ma. Ẹ ṣé ma. Yes ma. Yes ma. Yes ma. Amen. Amen. Yes ma.
Ẹ ṣé màmá lóore.
Bẹ́ẹ̀ni. Yes ma. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. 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 Ẹ ṣé ma. Yes ma. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé mọ́mì. Yes ma. Ẹ jókòó sí, ẹ jókòó. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni ma. Ẹ ṣé mọ́mì. Ẹ ṣé. Wọ́n ní ká ṣe oúnjẹ, wọ́n tún fún wa ládvice pé ṣé ẹ sáà mọ̀ pé tá a bá ṣe oúnjẹ pé a tún káyìn ní àwọn kan. Ẹlòmíì ebi pàdé ni, ibi ni ó ti jẹun. Gbogbo ẹni tó bá dẹ̀ lọ́wọ́ nu oúnjẹ yẹn, ebi ò ní pa wọ́n títí.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni wọ́n kọ́ àwọn èèyàn tó pọ̀ lẹ́nu jọ ni, àwọn èèyàn sì jẹun.
Tán bá jẹun tán wọn ní ṣépè.
Kò lè ṣe o.
Tán bá jẹun tán wọn ní ṣépè, wọn ní gégùn. God bless you. Ẹ ṣé o. We are going to the next prayer by God's grace.
Ẹ ṣé o. Mo dúpẹ́ o.
Ọyẹ ẹ máa dúpẹ́.
Ẹ ó dà, á ṣe one bag. Ó dà, á ṣe báàgì kan. Àwọn ẹni báàgì kan ní ká ṣe. Ah, páálí ẹja mẹ́ta ò pọ̀, èrò máa pọ̀ àbí báyìí gan. Ẹja nìkan ni páálí ẹja mẹ́ta. Ah, èrò pọ̀ o, Ọlọ́run jí ó tó wa.
Ṣọ́ọ̀ṣì gan pọ̀.
Páálí ẹja mẹ́ta, ẹ̀ka wa la máa ń tà ń sọ. Ẹ bí o. Yes sir, yes sir. Ẹ ṣé, God bless. I have two food. Okay, na one bag. Okay, one bag. Ó dáa. Àwọn èèyàn ní ká ṣe one bag. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ó yá, ẹ ṣé. Àwọn táwọn fẹ́ support mama, let's keep on supporting her. Màmá tán káwọn náà wọṣọ tó dáa, káwọn ọmọ wọn náà wọṣọ tó dáa. Ah, kí ló tún kù? Kọ́ gbogbo ẹ̀ kó lọ dáadáa, kó lọ dáadáa. Owó tẹ́nìkan send lẹ́ẹ̀kan yẹn, owó $200 yẹn, ó máa dúró fún epo tán màmá máa bẹ̀rẹ̀ iṣẹ́ palm oil tán máa bẹ̀rẹ̀. Then ó dẹ̀ máa dúró fún oúnjẹ tá a bá wọn rà sílé. We will load food for mama. We will load food for mama. A máa load oúnjẹ fún màmá gan. A máa load ẹ̀ fún wọn gan. Hello, yes, yes sir. Okay. Okay, kéèyàn pẹran kékeré, kéèyàn pẹran kékeré, àbí kí lẹ sọ? Ah, kí ló dé tàbí ní ká pẹran kékeré? Why do you say we should kill small goat? Kí ló dé tàbí ní ká tún ra ẹran, ká tún pẹran? Okay, téèyàn bá sílé, ó dáa kéèyàn ta ẹ̀jẹ̀ ẹran sílẹ̀.
Yes.
Ah, ó dà, ẹ ṣé sà. Àwọn èèyàn náà ń gbọ́ yín, ó dà, ẹ ṣé. Ẹnìkan tó ń má bá wọn pè wọlé. Ẹ jọ̀ọ́ mi pick up for now, please. Kọ́ yẹn kàn wọlé, mo ní láti gbé ni. Wọ́n ló yẹ kéèyàn ta ẹ̀jẹ̀, to shed blood of goat or ó lè já díẹ̀, ó lè kó pọn kó jẹ́ran. Adìẹ náà lẹ́mìí wẹ́ ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ohun gbogbo máa ṣe é ṣe. Ẹ jọ̀ọ́, má tìjà máa pè wọlé, ẹ jọ̀ọ́. Ah, sí ẹ̀bà o, we are not cooking ẹ̀bà o. If you are talking about ẹ̀bà, that means you are talking about ọbẹ̀, ewédú, ẹran, no. Sẹ́rí n tá a nílò, we need two bag of rice, three ẹja páálí mẹ́ta, ẹja páálí mẹ́ta, 25,000 páálí kan, ẹja páálí mẹ́ta jẹ́ 75,000.
Yes.
That's n tá a need nìyẹn. N tá a need ní church wa, we are 400 plus ní church lásán.
Going to 500.
We are 400 plus. Àwọn ọmọdé náà pọ̀. So no, kì í ṣe pé à ń ṣàjọ̀dún o. It's not that we are doing anniversary o, but mama is a church member and church ò jìnnà sí bíbáyìí. Church is just a walk away. They are like, èèyàn kàn máa rin sẹ̀dẹ̀ òní ẹ lókè ń bẹ̀ yẹn.
Like
Ilé màmá ò jìnnà sí church. Ilé màmá ò jìnnà sí church. Ilé màmá ò jìnnà sí church. So ilé màmá ò jìnnà sí church. So please, báàgì méjì ò pọ̀, báàgì ráìsì méjì àtẹjà ó ti tán. Gbogbo ń tá a fi máa ṣe àti tí ìbáyìí pé nǹkan ti wọ́n, gbogbo nǹkan tó ti wú, nǹkan ti wọ́n báyìí, gbogbo nǹkan tá a máa ṣe tá a máa fi bá wọn ṣe àti rice àtẹja àti tó máa fi ṣe èlò gbogbo ẹ̀ 250, ó ti tó, ó ti tó. Please, wọ́n mọ̀ tún ní ká pàgbó. Hello sir, ẹ ra mà. Yes ma, yes ma, yes màámi, yes màámi, ẹ ra mà. Yes ma, ẹ ṣé ma, ẹ ra mà. Èmi náà ni mò ń sọ̀rọ̀, èmi náà ni mò ń sọ̀rọ̀. Mo ẹ tètè sọ̀rọ̀ mọ́ mi pápápá. Ẹja yẹn dá kó jẹ́ pálí mẹ́ta àti rice bag méjì. Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà. Wọ́n lẹ́ja dá, wọ́n lẹ́ja dá kọjá ní ká lò. Ẹ ṣé mà. God bless you ma. Ẹ ṣé mami. Thank you ma.
Amen.
Thank you ma.
Amen.
Ẹ ṣé o.
Thank you ma.
Wọ́n ní ẹja dáa, wọ́n ní ẹja dáa. So yes, ẹ máa mi ka comment. Ẹ ta ló fẹ́ fún wa ní páálí ẹja kan? Páálí ẹja kan is 25,000. Páálí bag rice kan is 37,000 naira. Hello ma, Mama Ige láti America, ẹ ra ma. Yes ma, God bless you. Olúwa ṣe ma, ṣé ń wò wá lọ́wọ́ ma? Ẹ ṣe ma, yes ma. Àti kò tí ì sẹ́ni tó máa rice o, àti rí rice, a sì ń comment lọ́wọ́. Ah, ẹ rice àpò méjì, rice àpò méjì, ah, rice àpò méjì, rice àpò méjì.
Ẹ ṣé o. Ẹ ṣé àdúpẹ́ o, appreciate o.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé ma, thank you ma, ẹ ṣé ma mi Ìgè, God bless you.
Ẹ ṣé o. Ọwọ́ yóò ní kọ́sàlẹ̀ àpò.
Ẹ ṣé ma, thank you ma, yes ma, yes ma,
Ẹ ṣàdúrà fún wọn, ẹ ṣàdúrà, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
ẹ ṣé ma, God bless you. Ẹ máa wo comment yẹn, ẹ jọ̀ọ́. Ẹ ṣé ma, God bless you, God bless you. Ráìsì àpò méjì. Church wa wà ní Ìbàdàn. Ah, àwọn yẹn ti ń béèrè ibo ló wà. Ẹlòmíì fẹ́ wá jẹ ráìsì.
Ẹ mọ́ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, àjọjẹ́ ni.
Àjọ àjọ máa jẹ ráìsì yẹn ni. Ráìsì àtẹja ni o.
Ẹjọ́ ẹ máa bọ̀, àjọjẹ́ ni.
Ẹja yẹn wọ́n máa dín gbẹ àbíkan yan.
Ó dìgbẹ́ ni.
Jollof rice ni.
Yes, wọ́n dẹ̀ dìgbẹ́ ni.
Ọwọ́ ni màá fi jẹ tèmi. Ẹ má fún mi ní síbí. Ibi ni màá ti jẹ. Ẹ gbé tébù sí mi wájú. Màá kọwọ́ bọ ráìsì.
Àbí oúnjẹ ayọ̀ ni.
Màá fọmọ Ìbàdàn yìí.
Oúnjẹ ayọ̀ ni.
Àwọn ò nílò síbí.
Àbí
Kí ló bá ń dá wa fún?
Àwọn ká fọwọ́ jẹ́ ni.
Tó bá gbóná, ẹ̀wọ̀n bí tó bá gbóná jù á
Ọwọ́ jẹ́ ni.
àfọwọ́jẹ ni.
bù àwọn òkè á tún gbà á.
Ee, ee, ah.
Kí n síbí kí ni? Ẹ gbàgbé síbí, síbí, síbí kí ni?
Dádì gan, kọ́mẹ́dì ni dádì.
Ọwọ́ jẹ́
Láì lọ síbí lọ́jọ́ Sunday.
Ọwọ́ jẹ.
jọ Sunday.
Sunday yẹn wá ní dọ́tà, Sunday yẹn wá ní dọ́tà mi ṣe
Ah, Sunday yẹn máa ó máa pọ́pù.
Bẹ́ẹ̀dẹ̀.
birthday.
Birthday.
Ọmọ mi ṣe birthday 3 years. Mary náà ṣe birthday 3 years ní Sunday. So a ṣe tòun kékeré ṣọ́ọ̀ṣì, a kàn lọ bọ̀ ń bí ni.
Bẹ́ẹ̀ni.
A wà fi gbogbo ẹ̀sìn mẹ́sẹ̀.
Ráìsì àtẹja, èmi láyé mi. Màá jẹun, màá tún jókòó, màá tún jẹun. Ṣé ẹ nílé ìyàgbẹ́, màá tún yàgbẹ́, màá tún jẹun.
Ilé ìyàgbẹ́ wà, ilé ìyàgbẹ́ wà, ilé ìyàgbẹ́ wà.
Kò jù bá ń lọ.
A ẹ̀sẹ̀ parí ẹ̀ ni.
A tó gbé nǹkan sẹ́nu minerals.
Àjọjẹ máa dùn. Àjọjẹ, wọ́n ti fún báàgì ráìsì méjì.
Yes, ẹja mẹ́ta.
Ó kù pálí ẹja mẹ́ta. Pálí ẹja mẹ́ta. Hey, Olútóyìn Arárọ̀mí, I will buy three boxes of fish.
Àtàbọ̀ òróró. Hey,
Olútóyìn Arárọ̀mí.
ẹ pàtẹ́wọ́.
Hey, Olútóyìn, hey,
Jésù ṣé o.
Olúwa ṣeun o.
hey, hey, hey. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
Ẹ ṣé o, ẹ ṣé o, màmá ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọwọ́ yóò ní kásálẹ̀ àpò.
Ọwọ́ yín ò ní sọ̀dẹ̀ àpò.
Ẹ ní wọ́wọ́ tí o, ẹ ṣé adúpẹ́ o.
Ẹ ní wọ́wọ́ sí o. Ẹ ṣé o.
Ayọ̀ tẹ́ fi lé sínú lẹ́bàá líláyà tàlàáfíà ẹ dé pé o.
Àmín Jésù.
Láyọ̀ lẹ́ẹ̀dẹ̀dẹ̀ o.
Ẹ ní sọnù, ẹ ní sọmọnù, ẹ ṣé ìyá appreciate o.
Ayọ̀dèjì Adésínà 5,000, God bless you. Ẹ ṣé o, màmá ẹ jókòó, ẹ ṣé o, ẹ ṣé o.
Amen.
Ẹ ṣé o.
Ẹnìkan ti fún wa ní pálí ẹja mẹ́ta àbí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
So gbogbo ń tá a fi ṣe òróró gbogbo ẹ̀ 100 ní 100,000 gbogbo ẹ̀. Òróró, ata, àlùbọ́sà, gáàsì, ike tá a fi àìlóòmà.
Kọrí take away.
God bless you. Ah, ma 75,000 ma. Ah, God, ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù.
Jésù ṣé o.
Ẹ ṣé adúpẹ́ o.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ní jábọ́ mà,
Àmín
Àmín
ẹ ṣé mà,
Jésù.
Jésù, àmín.
ẹ ṣé mà. God bless you ma, ẹ ṣé mà, ẹ ní jábọ́ o.
Amen.
God bless you.
Amen.
Ẹja yẹn má sọ̀rọ̀ ẹja yẹn.
Amen.
Yeah, God bless you. Ẹ ṣé o, ẹ ní jábọ́.
Àmín Jésù.
The Lord will bless you. The
Amen.
Amen.
Lord will bless you. The
Amen.
Amen.
Lord will bless you.
Amen.
So 100,000 ti interface lókun
Amen.
Ìlókun.
òróró, ata, kọrí, àlùbọ́sà, ẹ̀hẹ́,
Kọrí, magi, àlùbọ́sà, kí tó ní tomato.
Gáàsì.
tòmátò, gáàsì, ike tó fi máa ha
Tomato, gas.
Take away.
Everything take away.
ike tẹ́kẹ̀wé yẹn fùkẹ̀fùkẹ̀ ní
Take away.
Kẹ́ni.
onífùkẹ̀fùkẹ̀ ní ẹ̀wọ̀n wúra sí fímọ̀.
Spoon. Spoon ẹ̀ ó ti wò bá wa.
Ta ló fẹ́ raṣọ fún màmá? Ta ni ó raṣọ fún màmá?
Ẹ súnmọ́ wọn, súnmọ́ bí ẹ súnmọ́
Ta ni ó
Àtàwọn ọmọ.
bí.
raṣọ fún màmá àtàwọn ọmọ wọn?
Àwọn ọmọ wọn ni o.
A màmá mu mineral kẹ.
À mú o,
Yes.
We go drink mi.
à gẹnu sí i.
Ẹ má jà sọ̀rọ̀ mineral.
And pure water. Pure water.
Ẹ dání.
Ẹ wo àṣejù mineral.
Omi inú ẹ̀rọ ti tó. Ṣe bí tap water wọ bí?
Ọwọ́ bí ìdájọ́.
Ṣe bómi ẹ̀rọ wọ bí?
Ayọ̀ ní.
Ẹ jẹ ráìsì tẹ̀lé, ẹ jẹ dákẹ́, ẹ mú Ẹ̀yin èèyàn ní wàhálà o.
Omi.
Àwọn èèyàn ní wàhálà gan o.
Take away ni.
Akílódé? Ẹ má sọ. Omi ẹ̀rọ wọlé. Ẹ̀rọ kí ni?
Nǹkan ayọ̀ ni.
Sọ nílò mineral ni.
Take away ni.
Kékeré wá nǹkan ayọ̀ ní.
Nǹkan ń wọlé nǹkan ayọ̀.
Gbogbo èèyàn lè máa tò síbi ẹnu tap.
Should we go pure water ńkọ́? Pure water, báàgì pure water. Àwọn èèyàn sọ̀rọ̀ drinks, ta ni ó pè drinks yìí? Táwọn máa ra drinks bẹ́ẹ̀ yẹn. Páàkì kan drinks is ₦1,500. Adẹ̀ni mélòó nù ẹ̀? A ní 12 nù ẹ̀.
12.
12. Ẹ wá sọ pé àwọn retí èèyàn 500. Ẹ sí 12. Kí ni ó jẹ́ bẹ́ẹ̀ yẹn? Ó ti pọ̀ bẹ́ẹ̀ yẹn. 12. One five náà ta páàkì kan. Ẹ sáré ṣe artwork. One five. So two pack 3,000. Three pack four five. Four pack 6,000. Five pack seven five.
750.
Six packs. Eh?
750.
No, 750 ní kíni?
One five.
Pure water.
Irọ́, ẹ̀ ṣe dára.
Pure water kọ́ o.
Ẹ̀ ṣe dára. Five times 500 kọ́ lẹ́ máa ṣí. Times 500 kọ́ lẹ́ máa ṣí. So God bless you. Pure water ti dáa. Àṣejù ní díríǹkì. Pure water. Pure water. Ẹ má jẹ́ ara díríǹkì jàre. Màmá, ọjà yín ti dúró. Ọjà màmá ti dúró àti oúnjẹ tá a máa rà sílé.
12 pack.
Màmá, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Dúpẹ́ o, ẹ ṣé o. Mo dúpẹ́ o.
Ẹ wá ní káwọn tó ń kágàbò wá mọ́tò míì.
80 ni.
Kán wá mọ́tò míì náà ẹ 80,000 ní drink. 18, 18 kọ́. 18 kí ni?
80.
80,000 ní drink. If you are gonna buy drink for 500 people, if you are gonna buy drink, gbé nǹkan sẹ́nu, drink Coke àbí Fanta, àwọn drink oníke yẹn for 500 people is 80,000. 80,000 máa drink fún èèyàn 500. Tán bá jẹ ráìsì tán, tán jẹja. Wọ́n ti kó dé, wọ́n ti kó dé o, wọ́n ti kó dé o, wọ́n ti kó dé. Ó jà ń bọ́ lọ́wọ́. Wọ́n ti kó dé, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, ẹja tó dè wọ́n. Ẹ máa máa rọra o. Ó yá, ó yá, máa kó bọ̀. Ó yá, máa gbé fídíò bọ̀, máa gbé fídíò bọ̀. Ẹ bá wa tán náà, ẹ máa gbé bọ̀.
Iná táwọn àdé tán.
Máa bọ̀. Okay, 63,000.
60.
Adeola Wúrọ̀lá, God bless 10,000 for drink and pure water. God bless you. God bless you. God bless you. God bless you. Ah, Teresa Akínsẹ̀yìnwá, 50,000 for the young girl. Okay, God bless you. Teresa Akínsẹ̀yìnwá, wọ́n làwọn máa dá 50,000 fáwọn ọmọ yẹn láti jẹ́ kó ra aṣọ. God bless you. God bless you. Teresa.
Ẹ dúró báyìí, ẹ dúró báyìí.
Teresa Akínsẹ̀yìnwá, God bless you. God bless you. God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀, wọ́n ti bá wa rà gádé o, wọ́n ti bá wa rà gádé o. Ó yá, ó yá, ẹ clear ọ̀nà, ẹ clear ọ̀nà, ẹ clear ọ̀nà.
Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
Clear road, make dem enter.
Ẹ jọ̀ọ́ ságà yẹn dáadáa.
Clear road, make dem enter.
Ọ̀yá, ọ̀yá, kọ́ máa bọ̀.
Clear road, make dem enter. Yóò wọlé, yóò wọlé, yóò wọlé, yóò wọlé, yóò wọlé.
Kọ́ lòkè yín, kọ́ lòkè sẹ́yìn. Kọ́ lòkè ayé.
Ẹ̀hẹ́n. Díẹ̀ díẹ̀.
Díẹ̀, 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 díẹ̀.
Díẹ̀ díẹ̀ o. Ah, filẹ̀, filẹ̀, filẹ̀. Ó yá, káyọ̀ káwọn mímọ ẹgbẹ́ mi wà. Ẹ má jókòó, ẹ má jókòó, ẹ má jókòó. Ẹ káàgé lè bọ́ta.
Tí a bá fẹ́ kalẹ̀ náà.
Hey! Filẹ̀, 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 filẹ̀ rẹ̀ dà fún bẹ́ẹ̀.
Mo tẹ lọ kó mọ́tò gba gbogbo ẹ̀.
Àti rí bẹ́ẹ̀, ó ti wá gba ọgbẹ̀ báyìí.
Mọ́tò gba máa ṣe lọ kó.
Ṣé o gbọ́ tí àti pé náà?
Okùn náà three seater délé mi wá, màá lọ gbé single àti table wá báyìí.
Ok, ẹ sọ̀rọ̀, àwọn èèyàn gbọ́. Ẹ tọrọ àforíjì, ẹ tètè, àwọn èèyàn ti ń retí.
Viewers all over the world, we are sorry for delaying your time. Because of one thing or the other, that's why it took us so long before we bring this here. But by the grace of God, everything is here, the chair and the wardrobes.
Ẹlẹ́yìn ní fọ́nìṣọ̀ kan Foundation.
I'm the foundation furniture maker. Please, I'm pleading to everybody.
Ẹ má bínú.
Please forgive me. Ẹ jọ̀ọ́.
Ó yá, ẹ bá wa gbẹ́gà wọlé o, ẹ má waste time wa jàre.
Ẹ bẹ́ẹ̀ kẹ̀rẹ́ kí lórí nǹkan tó wọlé.
Ẹ má jàkà mi wa.
Ọ̀nà sókè. Ọ̀nà rẹ̀.
Thanksgiving on Sunday. Thanksgiving on Sunday.
Ẹ fi lẹ̀ ẹ kò.
Ẹ̀yin ará US, mo fẹ́ wá kí yín. Ẹ tòwé ọmọ yín wọlé lọ́wọ́ kan o. I want to come to say hi. Hi lásán, hi. Hi kọ́ ọkọ̀ arúgbó kó wọlé sọ̀hún. Kákan wá kí yín pé bóòrò ṣe ń lọ o. Ọkọ̀ arúgbó rèé o. Ẹ̀yin ará UK, mo fẹ́ wá kí yín. Ẹ̀yin ti Germany, mo fẹ́ wá kí yín. Ẹ̀yin ti Italy, mo fẹ́ wá kí yín. Mo fẹ́ wá kí yín. I want to come and say hi. Ẹ̀ ń jọ wá lójú. Mo fẹ́ rẹ́yìn mọ̀mọ́ tẹ̀ ń ṣàánú wa. I want to see the mothers, the fathers. Ẹ̀yin màmá alálùbáríkà, ẹ̀yin bàbá alábàárìkà tẹ̀ ń ṣàánú wa. Yes, I want to come. Hey, filẹ̀, eh, filẹ̀, eh. Ẹ̀mí mi máa wò ṣe o, ẹ̀mí àwọn wòlíì, wọ́n kúkú lágbá. Màmá dà, ah, mo fọ́, ẹ kọjú fáànù síbí. Ibi ni màmá gbé. Ibi ni màmá gbé. A lọ lé mọ́. A lọ lé mọ́ o. Màmá dà, ẹ wọlé màmá.
Yàrá nìyẹn.
Àwọn èèyàn fẹ́ rí yín màmá, ẹ máa bọ̀. Ibi la máa máa gbé o. Ní ìṣeré àlọ́lé mọ́. Àlọ́lé mọ́. Àlọ́lé mọ́. We no dey go home again. We no dey go.
Ṣé nígbà yẹn bọ̀ ni?
We no dey go. We no dey go.
Yàrá nìyẹn lọ.
We no dey go. We no dey go. Ẹ bá wa gbé tébù wọlé.
Yàrá nìyẹn lọ ni wọ́n dúró.
Ókè, wardrobe ní ah.
Yàrá náà ní lọ.
Yé, mo fọ́ o, mo fọ́ o. Ó yá, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Ẹ jẹ́ kó lọ. Ẹ wá sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ ó yá. Ẹ wà kọjú ẹ. Bọ̀dá ìdá. Má dẹ̀ kọ́tì ògbó ẹ lójú. Hey!
Ẹ máa wẹ́sẹ̀ yín, ẹ máa wẹ́sẹ̀ yín.
Bó ṣe kó wà ní o, ṣe kó wà bẹ́ẹ̀ ni. Ṣé mi ló máa wà? Ẹ ó yẹ ẹ gbé sáyìn gbéra. Ó yẹ jẹ́ àwò. This is wardrobe. Ó yá, this is wardrobe. This is wardrobe. Ẹ wá báyìí, ẹ wá báyìí náà. Wardrobe lélẹ̀ o. Look at the wardrobe. The wardrobe is wonderful. Èé, mò ń fọ́ o. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé fandé ṣé sáwọn èèyàn náà ló dáwọ́ tàbí ṣe lè?
Bẹ́ẹ̀ni sà.
Àwọn èèyàn náà ló dáwọ́.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ní mọ̀ bàjẹ́.
Àmín Jésù.
Màmá, ẹ máa bọ̀, ẹ wá dúpẹ́.
Màmá.
Ẹ wá dúpẹ́. Wardrobe, look at wardrobe. Look at wardrobe. Look at the wardrobe.
Èmi rèé o.
Look at the wardrobe.
Ẹni ẹ wá dúpẹ́.
Màmá, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Àǹtí máa bọ̀ wá dúpẹ́.
Mo dúpẹ́.
Ó yá, ẹ̀yin méjèèjì ẹ máa bọ̀.
Mo dúpẹ́, ẹ ṣé o. Ẹ ṣé mi, iléeṣẹ́ yóò ní jóná.
Àmín Jésù.
Ẹ ṣé o. Iléeṣẹ́ yóò ní jóná.
Àmín Jésù.
Ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ní jábọ́ o.
Àmín.
Ẹ ṣé o.
Àmín Jésù.
Ẹ dúpẹ́ dáadáa.
Mo dúpẹ́ o.
Àmín Jésù.
Mo dúpẹ́, mo mọ̀ lóore o.
Amen.
Jésù ọmọ bá mi.
Amen.
Ẹ jẹ́ máa lọ 1K.
Amen.
Ẹ jẹ́ máa lọ 1K, 1K.
Amen.
1K, 1K viewers, 1K. Ó yá, màmá, ẹ kú bẹ̀. Ẹ kú bẹ̀.
Ẹ ní wọ́wọ́ tí o.
Amen.
Ẹ ṣé o.
Amen.
Ẹ ṣé, mo mọ̀ lóore.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Mo dúpẹ́.
Ó rèé o, ó rèé o.
Mo dúpẹ́ o.
Ẹ wo, wọ́n máa no, wọ́n máa wọ bedroom láyàtọ̀ lábẹ́. Ó rèé. Wo bó ṣe free. Wọ́n máa ráyè wọlé, màmá. Wọ́n ráyè wọlé náà, ó free. Ó yá, ó yá, ẹ máa bọ̀ padà. Ó yá, ẹ lọ padà.
Wọlé, wọlé.
Ó fine, ó free, ó free dáadáa. Ẹ jẹ́ máa lọ 1,000 viewers. It's not blocking the door, màámi. Kékeré náà ni, kò block ẹ̀. Ó wà pa, ẹ wò ó rèé. Ẹ wá wo nǹkan, ẹ kó mẹ́rin. Ẹ wo nǹkan, ẹ máa wo ó. Ó free dáadáa. Look at it. Ó yá, yá, máa bọ̀. Ó free dáadáa. Ṣáwà lélẹ̀. Ibi tó ti ń yàgbẹ́ rè. Wọ́n á wọlé. Wọ́n á ṣí wardrobe báyìí. Wọ́n á má aṣọ tó máa wọ̀. Wọ́n á pa wardrobe dé padà. Ó ti tán. Ògo ni fún Jésù. Ọlọ́run ló lè ṣe léyìí, kì í ṣe èèyàn. Ó yá, ó yá. Ṣí àyẹn ẹja máa lọ pálọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, excuse wa pàpọ̀, ẹ jọ̀ọ́. I'm busy, ó yá yá yá, ẹ jọ̀ọ́, ó yá pàpọ̀ pàpọ̀. Ẹ má bínú o. Ara àwọn kiri wa náà ni oṣù gbèrò ti pọ̀ jù nulẹ̀. Ah, mo fọ́, mo fọ́ pásítọ̀. Kí ló ṣẹlẹ̀? Màmá wa jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Sweetheart, orí rẹ sọrí màmá. Àbí bò ní? Orí yín sọrí. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn.
Mo dúpẹ́ o.
Ẹ dúpẹ́.
Mo dúpẹ́ o.
Béèyàn bá mọ́ọ́rẹ́, yóò rí mi gbà.
Dúpẹ́ o.
Béèyàn bá mọ́ọ́rẹ́, yóò rí mi gbà.
Iléeṣẹ́ yóò ní jóná. Ẹ ṣé, ẹ̀ ní jábọ́ o.
Àmín.
Ẹ ṣé o, Ọlọ́run ní dá yín dúró o.
Àmín.
Ó yá, ẹ jókòó.
Ẹ ṣé o.
Amen.
Mo dúpẹ́ o.
Ee, ah, màmá ìrà àánú gbà, ẹ jẹ́ wà lójú kan. Ó yá, mo ti tẹ́wọ́ o. Ẹ wò, pásítọ̀ yín ti tẹ́wọ́. Ẹnu gbẹ. Ah, béèyàn bá dákẹ́, tàrí ó bá dákẹ́. Everything you are sending to us, we use it for every. Ẹ wo TV. Look at the TV. Look at the TV.
DVD with fan.
Look at the fan. Look at everything.
Curtain.
Gbogbo ẹ ti set. Ó yá, bá ń gbé sọ́dọ̀ mi. Mo ti tẹ́wọ́ o. Èmi gẹ́gẹ́ fúnra mi tẹ́wọ́. Mo tẹ́wọ́ ni o, mo bá ń wò ó. Èwo ló mọ̀? Ẹ bá ń kẹ́ má bá ń kà á tá má ti ń sọ pé for pastor, mo fẹ́ máa rí for pastor. Kíní kan for pastor. Mo tẹ́wọ́. Olúwa ṣàánú mi o. Olúwa ṣàánú mi o. Kémi náà ráàánú gbà, ṣàánú mi o. Mo tẹ́wọ́ o. Mo tẹ́wọ́, mo tẹ́wọ́, mo tẹ́wọ́. Má bá ń kà á o. Má jẹ́ ń bọ́ ọjà, má bá ń kà á. Kí ni wọ́n kọ? Ó yá, gbé sọ́dọ̀ mi, mo tẹ́wọ́, èmi mo tẹ́wọ́ yá.
Èmi náà tẹ́wọ́, Olúwa.
Sí òsì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ẹ káwọ́ yín padà. Mò ń bọ̀, mo tẹ́wọ́ ná. Ọkọ̀ arúgbó tẹ́wọ́. Má bá ń ka comment o. Bá a mú fòwò mú comment ká. Ẹ ó ti wọlé, ìwọ ló mọ̀ ká. Ìwọ ló mọ̀ ká. Ìwọ ló mọ̀ ká.
Dáàdì lọ́wọ́ ẹ̀ káàdì.
Ìwọ ló mọ̀ ká báyìí. Àní mo tẹ́wọ́. Mo tẹ́wọ́ o, Olúwa ṣàánú mi o. Ẹ máa wò ó sí o. Ẹ rí wọ́n mọ comment jọ pé pásítọ̀ tí ẹ rí, pásítọ̀ tí ẹ rí. Everything you are sending to the foundation, you know we use everything for this mama. Àkóló tẹ bá wá bí ó àì dáadáa, bẹ́ẹ̀dì yẹn ò lò ó àì, mọ́mì wa, ó high, the bed is high. Ẹ já fògo fọlọ́run, Ọlọ́run tó bá débi, ògo ni fọlọ́run lókè ọ̀run. Yes, ara àánú gbà.
Amen.
Ara àánú gbà.
Amen.
Démọ́lá ti tẹ́wọ́ o. Gabriel ti tẹ́wọ́ o. Gabriel ti tẹ́wọ́ o. Mo tẹ́wọ́ o, mo fẹ́ gbáre. Mo tẹ́wọ́ o. Ẹ̀hẹ́n. Mo tẹ́wọ́ o. Mo tẹ́wọ́ o. Ògo ni fún Jésù. Ẹ wo chair yẹn, chair yẹn wà ńbẹ̀. Look at the chair. Ah, ẹ dìde náà. Wọ́n ń gbé yòókù bá o. Wọ́n ń gbé yòókù bọ̀, they are bringing the rest. Wọ́n ní mọ́tò yẹn ò gbà á. Wọ́n ń gbé yòókù bọ̀. Wọ́n ti gbé wardrobe wá. Wọ́n ń gbé table bọ̀. Wọ́n ń gbé table bọ̀. Àmín, more grace, àmín. Mọ́mí wa, mo ti sàmí. Ní tí mo tẹ́wọ́ fún ẹ, mo ti gba more grace, mo ti sàmí. Ẹ̀yìn tí mò ń béèrè. Ohun tí mo mọ̀ sáà ni wípé o, Olúwa jọ mí. Ọlọ́run jọ mí lójú lálẹ́ yìí. Kí n tó kú òǹbí, àwọn èèyàn 41 máa ṣàánú èmi náà.
Àmín Jésù.
Èmi náà tó kú òǹbí, àwọn èèyàn 41 máa ṣàánú mi.
Àmín Jésù.
Àmín ni ẹ má bá ń ṣe o.
Àmín Jésù.
Ètò foundation là ń ṣe lọ́wọ́ o. Ẹ má bá ń ṣàmín ni o.
Àmín Jésù.
Màmá, báwo nínú ṣe dùn tó?
Inú mi dùn, ayọ̀ mi kún o.
Ẹ́?
Inú mi dùn, ayọ̀ mi kún o.
Ẹ sọ̀rọ̀, màmá.
Inú mi dùn, ayọ̀ mi kún.
Ẹ̀yin tẹ́ fún mi lówó oúnjẹ ta, ẹ ṣé o, ẹ ṣé o.
Inú mi dùn o.
Mo àti fi wọ̀ kán tán o.
Mo dúpẹ́ o.
Those that gave me offering day before yesterday, àti fi wọ̀ kán tán o. So ẹnu gbẹ. So màmá, bò lè inú yín ṣe rí?
Ah, inú mi dùn gan.
Ẹnìkan ti comment sẹ́, "I want to give pastor 20K." Ìwọ ló bá ń kà ń bẹ̀rùn ah jọ́ọ̀nù. Olúwa gbógun tí àwọn tó bá gbógun tì mí.
Olúwa.
Fi ìjà fáwọn tó bá mi jà.
Jọ́ọ̀nù.
Máa bá ń ka comment mi o, dákun mo bẹ̀ ọ́ o. Ah, Isaac Awosanya, 20,000, ẹ ṣé o.
Jésù ṣé o.
Ẹ ṣé o, God bless you.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Comfort 5K.
5,000, pastor, ah, ó yà mọ̀ pé 10,000, ah, ẹ ṣé o.
Jésù ṣé o.
Ah, ẹ ṣé, tèmi nìyẹn o. Ẹ jọ, mò ń bọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Ah, ẹ ṣé o, ẹ ṣé o, thank you.
Àdúpẹ́ o, àmọ́ lóore o.
Ẹ ṣé o, thank you, God bless you.
Amen.
Comfort Adémúyìwá, mo ti kà lẹ́ẹ̀kan 5,000. Mo ti kà, ẹ ṣé o.
Jésù, ẹ ṣé o.
Ẹ ṣé, àdúpẹ́ o.
God bless you, ẹ ṣé o.
Ebi ò ní pẹ̀yìn náà o.
Ẹ jẹ́ wọ 1,000, mo fẹ́ pray fún yín. Ẹ wọ 1K kí n sáré ju àdúrà mẹ́ta lẹ̀. Ó yá, mo tẹ́wọ́, mo tẹ́wọ́, ó yá. Tàn bless ògùdù pẹ̀lú náà nílò lọ́wọ́. Olúwo ràn án lọ́wọ́.
Jésù.
Pásítọ̀ gan nílò àánú báyìí. Ẹnjìníà, ẹ ṣé o, ẹ má bọ̀. Ẹnjìníà, ẹ ṣé o, ẹ ṣé o. Mi ì sọ yìí ní ẹ tẹ́wọ́ o. Mi ì ní ká ẹ tẹ́wọ́. Alẹ́ ẹ ṣé ni. Ẹnjìníà wọ́n try, wọ́n try, wọ́n try. He's a father. He's a father, he's a brother.
Ẹ pàtẹ́wọ́ fún wọn.
He's nice. Wọ́n ṣiṣẹ́ yìí, àwọn engineer ní foundation wa. So like I told you, you can bring anything into the foundation. A máa yanjú ẹ̀.
Oh yes.
Pastor, we appreciate you.
Ẹ ṣé o.
He's an engineer. He's a pastor, he's honest and he's loyal. Ẹ ṣé, pastor. Àwọn ní foundation engineer wa ní building construction. Àwọn ní engineer wa. A dẹ̀ láwọn tó pọ̀ lábẹ́ wọn. Òṣìṣẹ́ tó pọ̀ tán dẹ̀ wà truthful and honest. Ẹ ṣé o. God bless you. Tí a fẹ́ fún pastor ní nǹkan, ẹ pastor náà máa gbà. Kí ni? Ẹ má tẹ̀wọ́. Ah, Olútóyìn Arárọ̀mí, èmi $100.
Jésù, ẹ ṣé o. Jésù, ẹ ṣé o.
Is it me? Is it me?
Ọwọ́ yóò ní kán sàlẹ̀ àpò.
Etí tó bá gbọ́re mi, tó bá tí etí náà rẹ̀ bá dùn sí. Ee, ee, ẹ má jẹ́ wọnú ẹ̀mí lọ.
Ẹ má wọlé ẹ̀mí dání o.
Ah, ẹ ṣé o. $100, $100. Ẹ gbà yìí.
Àtẹ́wọ́ fún wọn.
Ẹ̀yin tèmi, ẹ gbà yìí. Thank you so much.
Ẹ ní wọ́wọ́ sí.
Ẹ ṣé o.
Àmín Jésù.
Mo yọ̀ sí yín lọ́rùn, ẹ sì ń ṣàánú mi. Ọlọ́run ó ṣàánú ẹ̀yin.
Amen.
Send money to raise it. Ó dà, ẹ ṣé o. Ah, mo yọ̀ sí yín lọ́rùn, ẹ sì ń ṣàánú mi. Ah, ẹ ṣé o, ẹ ṣé. Àwọn míì tún fẹ́ comment. Ẹ ṣé o, God bless you. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Thank you so much. Màmá, ẹ já dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé o. God bless you. Ẹ ní jábọ̀ o.
Àmín Jésù.
God bless you. Àmì àárọ̀ mi, ẹ ṣé o. Èmi nìkan tán, $100. Èmi nìkan tán, èmi nìkan tán, èmi nìkan tán.
Wọ́pọ̀.
Ah, ẹ ṣé o, ẹ ṣé o. God bless you. Ẹ ní jábọ̀, ẹ ṣé o.
Amen. Jésù, ẹ ṣé o.
Àdúrà yín ó gbà.
Àmín Jésù.
Mo mọ̀ pé Mo mọ̀ pé ibi tí ẹ jókòó sí mu, inú yín sàǹsà dání pé Olúwa, Olúwa, dìde kó ràn mí lọ́wọ́, kí Olúwa kó gbọ̀n mi lọ́dọ̀ ìpọ́njú.
Àti tèmi náà.
Psalm 20. Orúkọ Olúwa náà ní àkọ́kọ́ tẹ́lẹ̀ wò mí, kó ràn lọ́wọ́ sínú tí mo rẹ̀ wá. Psalm 20. Pásítọ̀ ń ka Psalm 20 lórí ìjọ wọn. Ẹ̀yin wo lẹ́yìn ka Psalm 121?
Àwa ni o.
Àwa ni o.
Èmi pẹ̀lú mi sórí òkè wọn ni ìmọ̀ náà ló ti wá. Ọwọ́ Olúwa ni, kì í sọwọ́ àwọn tí ń wò wá. Yéè! Yéè! Ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, please, we don't, ẹ jọ̀ọ́, a kì í fàyè gba èébú. Please don't abuse anybody. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, please don't abuse anybody, please. Ẹ jọ̀ọ́, ẹ má bu ẹnikẹ́ni. Ẹ jọ̀ọ́, ẹ já fìfẹ́ ṣohun gbogbo. Please don't abuse anybody, please. Ẹ jọ̀ọ́, ẹ̀yin màmá mi, ẹ má bínú. Ẹ̀yin bàbá, ẹ má bínú, please. Ẹ jọ̀ọ́, ẹ má bu ẹnikẹ́ni. Ẹ jọ̀ọ́, please don't abuse anybody. Ẹ já ṣohun gbogbo pẹ̀lú ìfẹ́ Kristi, pẹ̀lú ìfẹ́ Kristi. Thank you so much. Ah, Ogunwuyi Ọmọbọ́lá, $5, $5 worth of USDT. Ọ̀nà ni $5. God bless you fún mi. Ẹ ṣé, pastor. God bless you, ma.
Jésù ṣé o.
God bless you. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Nọ́mbà tẹ máa pe foundation sí if you want to handle anything is 07054900751. The number to contact the foundation for anything, the number to contact the foundation for anything is 07054900751. For the last time, the number to call the foundation, to contact the foundation for anything, maybe building projects, maybe land, maybe you want to help us, maybe you want to, anything you want to do, number kan là ń lò.
And the number goes this way. The number is 07054900751. May the Lord bless you and reward you.
Amen.
May the Lord cause his face to shine upon you.
Amen.
Sudden mercy will locate you. In the name of Jesus.
Amen.
First Corinthians 13, chapter 13, verse 1. Bí mo tilẹ̀ ń fọ onírúurú èdè àti ti áńgẹ́lì tí èmi kò sì ní ìfẹ́, èmi kò jẹ́ nǹkan. Whatever you are, whatever ohunkóhun tó o bá rí kó o jẹ́, láìsí ìfẹ́ o jẹ́ nǹkan kan. Whatever you are, be the billionaire of this earth, be the president of that country, be you a pastor, be you are anything, tí o bá ti sífẹ̀ẹ́, ìwé Kọ́ríńtì wípé àwọn ò jẹ́ nǹkan. Let love lead. Ẹ jẹ́ kí ìfẹ́ ẹ wọ́n ti fún mi lówó. Ẹ dẹ̀ sọ̀rọ̀, wọ́n ti fún mi. Ah, mọ́mí lọ́wọ́ àmọ̀ pé wọ́n fẹ́ engineer 10,000.
Jésù ṣé o. Àmín Jésù.
Ìyábọ̀ Adédàpọ̀ Àjàlá, 10,000 pastor. Ẹ Ẹ ṣé o.
Jésù ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o. O jẹ́ n dúpẹ́, jẹ́ n dúpẹ́, jẹ́ sẹ́yìn, jẹ́ n dúpẹ́, ah, jẹ́ n dúpẹ́ jàre. Pásítọ̀ tèmi ní respect. Ẹ ṣé o. Ẹ ṣé o. Thank you so much. Ẹ ṣé o. Ẹ ṣé o. Pásítọ̀ tèmi ní respect, wọ́n kọ́ wa ń lé o. Wọ́n ní ẹ máa bọ̀wọ̀ fàgbà. The anointing on my head does not mean I should not have respect. Ẹ ṣé o.
Ẹ ṣé, àdúpẹ́ o.
I appreciate you.
Ẹ ṣé o.
Ẹ ṣé o. Thank you. So fídíò mi. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ̀hẹ́n. Ah. A ti ń lọ. A ti ń lọ. A ti ń lọ. A ti ń lọ. Hey! So let love lead. Let love lead. Ẹ jẹ́ kí ìfẹ́ kó borí ohun gbogbo. Ẹ já fẹ́ràn ara wa. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ èébú. Let us never abuse each other. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ìfẹ́ yẹn kó so wá pọ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé ìjọba ọ̀run ní èrè gbogbo ènìyàn. Ẹ jẹ́ á máa lépa ìwà mímọ́. Ẹ jẹ́ á máa nífẹ̀ẹ́ ọmọlàkejì. Ẹ jẹ́ ká sin Jésù. Ẹ jẹ́ àgbà lólúwa tó lùgbàlà wa. Ká sin Ọlọ́run. Ká sìn pẹ̀lú ìfẹ́. Ọlọ́run ò fẹ́ ẹ̀sìn, ìfẹ́ ló fẹ́. Ọlọ́run ò fẹ́ ẹ̀sìn. God does not want religion. Ọlọ́run nífẹ̀ẹ́ ìfẹ́. John 3:16. John 3:16. For God so loved the world. That is it. John 3:16. For God so loved the world. Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Kìí ṣe pé Ọlọ́run fẹ́ Kìrìsìtẹ́nì. Kìí ṣe pé Ọlọ́run fẹ́ Mùsùlùmí. Ọlọ́run fẹ́ aráyé. So stop. Ah, ẹ ṣé o. A máa ra rédì. God bless you. Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. So ẹ máa rà àánú gbà. Ẹ ṣé o. Mo dúpẹ́, ẹ jẹ́ á máa lọ. Ọjọ́ tí màmá ẹ dúpẹ́ lẹ́ẹ̀kan sóyá. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Mo dúpẹ́ o, ẹ ṣé o, mo dúpẹ́ iléeṣẹ́ yóò ní jóná o.
Jésù, ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa máa bá bùkún yín o. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ̀mí jábọ́ o.
Once again, the number to call is 07054 coming 900751. Once again, the number to call is 07054900751. For the last time, the number to call on WhatsApp is 07054900751. My name is Gabriel Ademola Amusan. Gabriel Ademola Amusan. Ọmọ wọn nífẹ̀ẹ́ òye, ọmọ wọn ní Mọ̀dákẹ́kẹ́, sáàbàdà ní ẹlù fún Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Ọ̀ṣun lé bàbá mi. Ọ̀ṣun lé bàbá mi. So my name is Gabriel Ademola Amusan. The ẹ̀tọ́ Ọlọ́run gbé kalẹ̀ sí ìjọ Àgbàlá Gabriel. Ọlọ́run ló dájú ẹ̀ sílẹ̀, ṣùgbọ́n Fèmí ṣe àtúkọ̀ rẹ̀. The CEO of Àgbàlá Gabriel Old Age Home and Charity Foundation. Our foundation is registered. Ó wà registered. Àkáǹtì go ní pẹ́ jáde fún foundation wa. We are going far. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Gbogbo ẹ̀yin tá a jọ ń ṣe kínní, ẹ̀ ní jábọ́. Ẹ̀ ní jábọ́. Ẹ̀ sàmì, ẹ̀ ní jábọ́. Ẹ̀ ní ṣubú. Ọfà ò ní bà yín. Ẹ̀ ní dààmú. Bíbélì wípé ẹ̀yin kì yóò kú ikú kan bí kò ṣe yìí, ká lè máa ròyìn ṣolúwa. Ẹ wò ó, Ọfà ikú òjijì ò ní bá yín.
Amen.
Ẹ ṣàmín, mi ò ní gbọ́ kú yín.
Àmín Jésù.
Ohun rere yóò ti ọ̀dọ̀ yín jáde.
Amen.
Ẹ ra àánú gbà.
Amen.
Ẹ ra àánú gbà.
Amen.
Ẹ ra àánú gbà.
Amen.
Ẹ rí ìrànlọ́wọ́.
Amen.
Ojú ò ní tì yín.
Amen.
Gbogbo ohun tẹ́ ẹ dáwọ́lé yóò yọrí sí rere.
Amen.
Gbogbo ohun tẹ́ ẹ dáwọ́lé yóò yọrí sí rere.
Amen.
Àlàáfíà kó dé bá yín.
Amen.
Ìwé ìgbélùú tó nílò, ẹ gbà á.
Amen.
Ọmọ tẹ́ ẹ nílò, ẹ gbà á.
Amen.
Ẹ gba marriage tí.
Amen.
Ẹ gba ilé tí.
Amen.
Ẹ gba ilẹ̀ tí.
Amen.
Ẹ gba mọ́tò tí.
Amen.
Ó gbogbo nǹkan mèremère tí ayé yín nílò, ó yẹ gbà lórúkọ Jésù.
Amen.
In the name of Jesus.
Amen.
In the name of Jesus.
Amen.
So shall it be.
Amen.
A ní wáyé asán o.
Amen.
A ní wáyé asán o.
Amen.
Níjọba ọ̀run, àbá Jésù jọba.
Amen.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ìyàbọ̀ Adédàpọ̀ Àjàlá, 10,000 to me, pastor. Ẹ ṣé o.
Jésù ṣé o.
Ẹ ṣé o. Ẹ ṣé o. The name of the foundation is Agbala Gabriel Old Age Home and Charity Foundation. The name of our foundation is Agbala Gabriel Old Age Home and Charity Foundation. You want to support us? The account number is 0199131 544. To support us, the account number is 0199131544. GT Bank, Gabriel Ademola Amusan. GT Bank, Gabriel Ademola Amusan. Keep supporting us. Ẹ ní jábọ̀ o, ẹ ṣé o, àdúpẹ́ o. A ní home care. We have home care where ibi táwọn àgbàlagbà wà, táwọn arúgbó wà. You want to bring your old people, bring them. You want to bring them, bring them. So owó wa ò pọ̀, home náà ni, ẹ̀yin náà lẹ support wa. Ìgbà tí mo ní mo fi lé mi lẹ̀ fún foundation, ògo ni fọ́lọ́run. Ọlọ́run dẹ̀ ti ṣe bùnmí fẹ́mi náà, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ẹ bá ń pàtó fún Jésù. Ọlọ́run ṣe bùnmí. Thank you so much. I appreciate you. Mo ń bọ̀ wá kí US láìpẹ́. I'm coming to greet you in UK. I'm coming to Germany very soon. Mo ń bọ̀ wá kẹ́yìn tiwa. Mo fẹ́ dẹ́yìn mọ̀mọ́ wa mọ̀. Ẹ ní jábọ́. Thank you. Mọ̀mọ́, ẹ dúpẹ́ ká máa lọ.
Ẹ ṣé o.
Ẹ dúpẹ́.
Mo dúpẹ́ o. Ẹ ṣé, mo mọ̀ lóore o. Ẹ ṣé o. Iléeṣẹ́ yóò ní jóná o. Àpòjẹ́ sí mọ́wọ́ náà kò ní gbẹ́ o. Ẹ ṣé.